Ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo tá ni. A ti wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó ń bí. Bàbá, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò, àdúrà náà máa fi ń bẹ̀rẹ̀. Ẹ bá súre fún gbogbo ojú tó ń wò wá kárí ayé.
Ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ojú tó ń wà kiri ayé wípé ojú tẹ fi ń wò yẹn, ojú yẹn ẹ ó fi wo re. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, gbogbo ohun tẹ bá dáwọ́lé yóò yọrí sí rere. Mo gbàdúrà ìpín àti àyànmọ́ yín ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí fọre. Tá a bá rí ọwọ́ adánidúró àbí ọwọ́ adínilọ́wọ́ tàbí adẹnilọ́nà, ní orúkọ Jésù, kọ́run kó gé kúrò níwájú yín. Gbogbo ẹ̀mí tó bá sọ pé òun fẹ́ fi àsìkò yín àbí ìgbà yín ṣòfò lórí ògo yín, ní orúkọ Jésù, kọ́run kó pa wọ́n run. Kẹ́yìn kẹ́ ní ìgbédìde láti wákàtí yìí lọ, kó ògo yín kó farahàn, kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Àmín, àmín. Bàbá, àwọn tá a gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí gbogbo àwọn tó bá ń tẹ̀lé ètò wọn tó mọ̀ pé ẹ sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí àbí lọ́dún tó kọjá ni pé tó bá di July, June, July, pé àwọn òjò kan tó máa lágbára ó máa rọ̀. A sì rí nǹkan tí omi fi wọ́n ṣe ní Mọ́kúá àtàwọn ìlú míì tó jẹ́ pé àwọn èèyàn ń ṣègbé, dúkìá ń ṣègbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, Ọlọ́run ó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn yín. Ohun táwọn fẹ́ lásìkò náà ni pé ọdún 2027 ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú gbogbo wọn ti ń jáde kẹ̀tíkẹ̀tí láti gba ìjọba lọ́wọ́ ààrẹ tó wà lórí ìbẹ́ǹsìn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lára àwọn tí wọ́n gbárùkù ti ààrẹ láti dórí ipò ní 2023, ẹnu wọn tún ti dìde báyìí tí wọ́n ní àfi kí àwọn gba ìjọba lọ́wọ́ ààrẹ. Wọ́n tí wọ́n wá dá ẹgbẹ́ kan náà tó pè ní ADC. Ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèlú nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá wa ń bí náà àti káàkiri wọn ni wọ́n ń rọ́nà nínú ẹgbẹ́ yìí. A fẹ́ béèrè pé kí lọ́lọ́run fi hàn yín nípa Tinubu lọ́dún 2027, pàápàá ṣé yóò padà sórí ipò àbí ẹyọ kan tí yóò ṣe náà ló ṣe?
Ẹ ṣé. Lórí ọ̀rọ̀ òjò lóṣù July ending yìí náà, òjò kan tún sì máa rọ̀ tí ẹ máa advise àmì tó máa affect ìlú Èkó pàápàá gan. Kán gbàdúrà kóníkálukú kó dẹ̀ múra, nítorí pé òjò yóò ní falẹ̀ mu, á dẹ̀ bá dúkìá jẹ́. Gbogbo àwọn tó bá jẹ́ kán tún ẹgbẹ́ wọn ṣe àbí bí kan tí wọ́n omi máa gbà tó máa fi rójọ sẹ́gbẹ́ kan, kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn òṣèlú náà, ohun tí Ọlọ́run fi hàn mí nípa bẹ̀ ni pé kí Bọ́lá Ahmed ààrẹ kó gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ ìpinnu ibi méjì, ìṣẹ̀lẹ̀ ìpinnu ibi méjì èyí tí ó ń bọ̀ ní ọ̀kọ̀ọ̀kan ẹ̀, kọ́lọ́run bá rí dànù.
Ibi.
Ibi méjì, ìṣẹ̀lẹ̀ ibi méjì tí ó yẹ pé kó ṣiṣẹ́ lórí ẹ̀. Lórí pé ta ni ó fẹ́ fi ló fẹ́ jẹ ààrẹ ẹlẹ́ẹ̀kejì yìí, Ọlọ́run fi hàn mí pé tí ààrẹ Bọ́lá Ahmed bá nínú ohun rere fún orílẹ̀-èdè yìí tó gbàdúrà dáadáa, Ọlọ́run máa tún fún un ní ààyè ní ẹ̀kan sí. Bó ti wù kán mi tó ìmì, nǹkan tó máa ṣẹlẹ̀ sí náà ni pé ìpinnu ibi méjì máa ṣẹlẹ̀. Kó túbọ̀ gbàdúrà, kó ní àwọn èèyàn tó máa gbàdúrà fún gidi, nítorí pé ìpinnu ibi méjì yẹn ò lè ṣe láì máa ṣe. Bẹ́ẹ̀ tó bá tún gbàdúrà dáadáa, ṣe mọ̀ pé nǹkan tó ń fà dá ń fàdúrà tó dẹ̀ kú díẹ̀ káàtó, ó fàdúrà, ọ̀nà àbáyọ yẹn ní ìyanu ló máa fi borí àwọn ọ̀tá ẹ̀, torí wọ́n máa gbógun tì ní ọ̀nà méjì yẹn gidi, ṣùgbọ́n pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, ó máa borí bí ẹ̀mí Ọlọ́run ṣe.
Ohun tẹ́ ń sọ ni pé gbógun ṣe pọ̀ tó, tọ́tẹ̀ yìí pọ̀ tó, tó ń dìde lọ́tùn dìde lósì, pé ààrẹ yóò tún wọlé lọ́dún 2027.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ká gbàdúrà lórí ìpinnu ibi méjì.
Ibi méjì.
So ibi tẹ́ ń sọ yìí, àdúrà ràn.
Àdúrà ràn, àdúrà ràn. Táwọn tó bá ń gbàdúrà lórí ẹ̀ bá tó bá rí lè jókòó ti Ọlọ́run. And mo dẹ̀ mọ̀ pé bàbá náà ń ṣe ẹni tí ò ní àwọn èèyàn lára. So wọ́n nídìí àwọn èèyàn tó máa dúró nínú àdúrà gidi, because nǹkan tá a need ní orílẹ̀-èdè yìí nísìnyí náà ni pé ìtúsílẹ̀ àwọn ènìyàn. Nǹkan tó dẹ̀ lè mú ìtúsílẹ̀ ṣẹlẹ̀ ojú pé ní ayé nísìnyí, gbogbo nǹkan ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Ìdí tí gbogbo nǹkan fi ń ṣẹlẹ̀ ní àgbáyé nísìnyí, ẹ máa wo irú ogun tán jà tán yẹn, ẹ̀nà ogun yẹn ó tán lótìtọ́. Ogun méjì míì tún sì ń bọ̀ kógun tó dákẹ́ pátápátá. Ogun ìlú méjì míì.
Nílẹ̀ Áfíríkà bí ní àbí?
Ìlú ibi tí Áfíríkà wà bẹ́ẹ̀, nínú ogun yẹn tí Áfíríkà wà bẹ́ẹ̀, ìlú ogun méjì sì ń bọ̀. Yes, ìyẹn dúró síbẹ̀. Ẹ gbàdúrà lórí Nàìjíríà yìí kí ogun má ṣẹlẹ̀. Ogun yẹn ń fẹ́ gbéra, òjò yìí lọ́lọ́run fi ń pẹ̀sẹ̀. Omi ìlú Èkó yẹn, òun ló dáàbò bo ìṣídìí ẹ̀, ló dáàbò bo ogun tó jẹ́ kó jalè lẹ́kọ̀ọ́, tó yẹ pé omi ló máa fi wọlé. Tómi ò bá wọlé dáadáa, ẹ̀jẹ̀ máa ṣàn. Bẹ́ẹ̀ tómi bá wọlé dáadáa, ẹ̀jẹ̀ yẹn lè máa ṣàn. So ìkan nínú méjèèjì yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílùú Èkó. Now, ní orí pé president ó máa wọlé, tí president bá gbàdúrà dáadáa, òun ni ó tún ṣe lẹ́ẹ̀kan sí. But kán ní èrò rere sí Nàìjíríà, but wọ́n ní láti gbàdúrà dáadáa kí ìṣẹ̀lẹ̀ bíi méjì yẹn tó bá ti rí kọjá tí ò ṣẹlẹ̀ sí wọn, ìyẹn máa débẹ̀. Now, nǹkan tó lè mú ata lè fi yege ní Nàìjíríà yìí, nítorí pé gbogbo Áfíríkà nísìn now, wọ́n máa ní ìpele méjì dáradára ju àwọn aláwọ̀ funfun lọ. Ibí ni ayé ti bẹ̀rẹ̀, Áfíríkà yìí, gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ táwọn èèyàn náà tó ń sọ. Ṣùgbọ́n ó lọ nírìn àjò sí ìrìn àjò, ó tún ọ̀pọ̀lọpọ̀ ìlú aláwọ̀ funfun jẹ. But nísìn, ire yẹn ń padà bọ̀ ní Amẹ́ríkà, ìyípadà fẹ́ wà. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ọlọ́run sọ fún mi pé ìyípadà fẹ́ wà, ìyípadà ti lọ sílùú aláwọ̀ funfun, ìyípadà ń bọ̀ ní Áfíríkà. Wọ́n tún wá ń sọ pé tí Áfíríkà yìí ni wọn ò tí ì rí rí, tó orílẹ̀-èdè Nàìjíríà máa jẹ́ ìkan. Torílẹ̀-èdè Nàìjíríà bá ti pín, orílẹ̀-èdè Nàìjíríà náà ló máa tún máa lead jù ní gbogbo Áfíríkà. In fact, orílẹ̀-èdè Nàìjíríà máa dáa ju gbogbo ilé tẹ́ ṣe rí tán sì kọ́ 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 kọ́. Ó máa tó àgbà kan, gbogbo àwọn tó ti wà nílùú ìrìn àjò, wọ́n máa ra ilé tán ti kọ́ ní tó ti dáa, á tún máa tún kọ́ dáadáa. So orílẹ̀-èdè Nàìjíríà máa dára to the extent pé gbogbo ibi tó ní plan máa ní plan, tó yẹ pé a dẹ̀ máa ní adarí tó dáa, tó yẹ pé kò ní èyí tó máa fi sọ pé kóun máa ṣòwò Nàìjíríà balabala, á fowó Nàìjíríà tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, tí àlàáfíà máa wà. Àlàáfíà yẹn máa pọ̀ to the extent pé ìlú Amẹ́ríkà ò ní lè bá compete.
Òun náà ti gbọ́ látẹnu wòlíì Ọlọ́run, Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ Lord God Liveth tó wà ní ìlú Èkó ń bí. Wọ́n ní kí ààrẹ wa kí wọ́n gbàdúrà nípa ibi méjì tó fẹ́ ṣẹlẹ̀, pé àdúrà ràn bẹ́ẹ̀ tẹ́ bá ní ìpinnu rere fún Nàìjíríà, àwọn náà ni wọ́n yóò wọlé ọdún 27. Wọ́n sì ní kí àwọn ará Èkó pé ká máa gbáradì fún òjò tó máa rọ̀ ní July tá a wà yìí, pé ẹ̀já tún àyíká wa ṣe. Bàtà bá wà létí omi, Ọlọ́run bàbí sẹ́sọ wa. Bàbá, ká tó máa lọ, fóònù nọ́mbà náà àwọn yẹn lè pè sí ẹ̀bí àdúrà, ìtọ́sọ́nà.
Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, torí àti ìgbésẹ̀ àdúrà kan ń bọ̀ nísìn látòrí fóònù. So a máa bẹ̀rẹ̀ ẹ̀ ní Tuesday tó ń bọ̀ lọ́hùn, so that máa pè mí fún counseling. Ẹ̀yin tẹ̀ ń lálàá, bóyá ń lálàá padà sẹ́yìn ní àlá, ẹni tọ́lọ́run bá fún lẹ́bùn ẹ̀ ní àwọn àlá mi wà tẹ́ pé ó jẹ́ kí èèyàn ṣe nǹkan sí lẹ́sẹ̀kẹsẹ̀, kí èèyàn bá lè ṣe àṣeyọrí. Ìwọ ọ̀pọ̀lọpọ̀ ò lè mọ̀, but tọ́lọ́run bá fún yàn nǹkan, tọ́lọ́run ṣe ń gbéyàn dìde ni. Èmi ò lè sọ o, nǹkan tó bá wù àwọn èèyàn lè máa sọ àbí kán lè máa ṣe. Èmi, Ọlọ́run gbé mi dìde fún ìpele àwọn èèyàn kan ayé nísìn. Ọlọ́run gbé mi dìde. So ìwọ tọ́lọ́run bá ti gbé mi dìde fún, tá bá yàn mí ní wòlíì ẹ̀, tó bá ti pe nọ́mbà mi, kó mọ̀ pé ìpele tó wà yẹn, ìwọ náà ṣetán láti lọ sí ìpele mìíràn. Ó wá lè ní nǹkan mi tó máa ṣe, ó lè jẹ́ àdúrà ló máa gbà, ó lè jẹ́ pé ìtọrẹ àánú báyìí ló máa ṣe, ṣùgbọ́n o ní láti lọ sí ìpele mìíràn. So A fún mi ní oore ọ̀fẹ́ àti ẹ̀bùn yẹn wípé tí a bá dá sí ọ̀rọ̀ ayé ènìyàn nípa counseling àti àdúrà, ìpele mìíràn nínú ayé, ó ń fẹ́ ìwé ìgbélú ni, ó ń fẹ́ kó bímọ ni, ó ń fẹ́ kó nọ́kọ ni, ó ń fẹ́ bóyá kó tiẹ̀ fẹ́ ìyàwó tiẹ̀ ni, ó ń fẹ́ bóyá kán gbé òun sípò gíga níbi iṣẹ́ ni. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Kò sí ní tọ́lọ́run. A dẹ̀ fún ara lẹ́bùn nípa ẹ̀bùn. First Corinthians 14 sọ bẹ́ẹ̀. A fúnra lẹ́bùn jura wa lọ. So ẹ̀bùn tèmi ní pé tí nǹkan bá ń dàpọ̀ wrong, tó dẹ̀ fẹ́ jẹ́ pé kó wá kó right, kí gbogbo nǹkan kó wà okay, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, ìyanu á ṣẹlẹ̀. So ẹ pè nọ́mbà yìí: 07036038757.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
Ẹ pè é nísìnyí, màá gbé, màá counsel yín.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
07036038757. Nọ́mbà ayọ̀ ẹni.
Nọ́mbà ayọ̀ ẹnìyẹn, wọn náà tètè pé wòlíì ẹ kí gbogbo ìṣòro tó ń bẹ fínra kí ó di àfìsẹ́yìn tí eégún aláré fi sọ. Àtúndì lọ́nà àtún padà bọ̀ lọ́jọ́ mi. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú o. Gbogbo eré gbọ́lọ̀dẹ wa ó dàbọ̀.